Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ káàárọ̀. Mo ń sọ fún yín pé ìkòkò ò ní gbomi àbí kó tún gbobi àbí kó gbẹ̀yìn díẹ̀, báwo náà ṣe ń sọ. Tó o bá ti mọ̀ pé ilé ọkọ tó o wà sẹ́, ó máa ṣe ìṣe kò sówó kò sóbò. Mo ní kó o kó kúrò nílé ọkọ, kó kú lọ gbalé ní lọ gba chair nílé bamboot. O ò lè wà nílé ọkọ kò nítorí pé tí ọkọ ò bá lówó lọ́wọ́ kò lè do ẹ, kò lè ṣẹlẹ̀. Tó bá ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, lọ gba chair nílé bamboot. Fẹ̀kàn tẹ́lẹ̀, àwọn tí wọn ò sábà lówó lọ́wọ́, àwọn lóko wọn máa ń le jù, àwọn lóko wọn dẹ̀ máa ń dúró déédéé jù, torí wọn ò kí ń rówó jẹ̀jẹ̀kújẹ. Àwọn dẹ̀ lóko wọn máa ń le ní time tó yẹ kí okó ọmọkùnrin le, nígbà tọkùnrin bá wà ní REM, rapid eye movement stage, ní ọwọ́ ìfẹ́ẹ́rẹ́ dájí tí okó ọkọ bá le, wàá wá máa sọ pé torí pé kò fowó ọbẹ̀ lẹ̀, nítorí pé kò fowó oúnjẹ lẹ̀, nítorí ẹ̀ kò lè do ẹ. Àní kò lè ṣẹlẹ̀. Kó ẹrù ẹ, kó máa lọ sílé ìyá ẹ, kó lọ gba mú chair nílé bamboot. Wo the main iṣẹ́ tí ọkọ obìnrin lọ ṣe nílé ọkọ, ó ní okó dídó, kó dẹ̀ bímọ. Mo ti sọ fún yín nǹkan tó mú wo obìnrin yàtọ̀, tó mú ẹ yàtọ̀ sí àbúrò ẹni tó fẹ́, tó mú ẹ yàtọ̀ sí ọ̀rẹ́ obìnrin, ọ̀rẹ́ ọkọ tó fẹ́, àbí àbúrò ọkọ tó fẹ́ lóbìnrin, ni wípé ọkọ ò lè dó àbúrò ẹ̀. Tó bá lóúnjẹ ló lọ ṣe fún ọkọ nílé ọkọ, ó lè gbọmọ ọ̀dọ̀ tó máa ṣe oúnjẹ fún. Àbúrò obìnrin lè gbé lọ́dọ̀ ẹ̀ kó ṣe oúnjẹ fún. Nígbà tó bá bàlágà, tó bá fẹ́ lọ ilé ọkọ, èyí tó tún pawọ́ lé, tó tún kéré sí, á tún wá, á tún train, á tún ṣe oúnjẹ fún. Tó bá láṣọ ló fẹ́ lọ fọ̀, ó lè kaṣọ fún dry cleaner, àwọn àbúrò ẹ̀ lè fọṣọ ẹ̀. Nǹkan ẹyọ ọkọ tí ò wà replaceable tó nílé ọkọ fún obìnrin, òun náà ni òbò tó wà lábẹ́ ẹ̀, tó jẹ́ wípé tó ọkùnrin bá mú àbúrò ẹ̀ sọ́dọ̀, kò lè do, kò ẹ ẹ society moral kò lè do. Tó bá mú ẹ̀gbọ́n ẹ̀ sọ́dọ̀, kò lè do. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá fẹ́ ìyàwó tó jù lọ lóbìnrin, bóyá ní age, n tó fi lè nǹkan tẹ́ fi yàtọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ ní pé ó lè do. Tó bá fẹ́ obìnrin tó ọkùnrin jù lọ, tó kéré sí lóbìnrin, ó lè do. Nǹkan tó fi yàtọ̀, tó fi jẹ́ ìyàwó nínú ilé ni wípé dídó. Every other thing lọkùnrin lè lọ fowó ṣe níta, àbí làwọn àbúrò ẹ̀ lóbìnrin àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ obìnrin lè ṣe. Dídó tó wá ṣe yẹn, tó wá fi different yẹn, tó fi yàtọ̀ sáwọn tó kù yẹn, wà wá máa sọ wípé tí ọkọ ò bá lówó, àbí tẹ bá ń jà, àbí ẹ̀ ń yodì, kò lè dó ẹ. Àní kó ẹ kẹrù yín kẹ máa lọ sẹ́. Òun ni mo ṣe máa ń sọ pé gbogbo àwọn tó máa ń polongo mú wà lọ mórí lọ, orí wọn ò, ọpọlọ wọn ò ṣiṣẹ́ dáadáa. Gbóbò lọ, gbọ́mú lọ sílé ọkọ, nítorí òbú ẹ gangan òun ni òun máa fi ṣe primary iṣẹ́. Obìnrin tí ò bá níwà, mo ń sọ wípé okó dídó máa control ìwà ẹ̀, ó máa tún ìwà ẹ̀ sí positive ìwà, torí pé o ti mọ̀ wípé tóbìnrin ò bá níwà, tó bá fẹ́ràn okó, á tún ìwà ẹ̀. Tóbìnrin ò bá níwà, tó ń fọ́kọ lóbò lóòrèkóòrè, á tún ìwà ẹ̀. O ti mọ̀ wípé tó bá ti níwà burúkú tó wù sí ọkùnrin, okó ẹ̀ ò ní le. Ó dẹ̀ ń gbádùn okó ẹ̀, ò fẹ́ kókó ẹ̀ má le, ìwà ẹ̀ máa change automatically. Wo primary nǹkan tó máa gbé lọ́lé ọkọ ní òbò ẹ̀ àtọmú ẹ̀, wà wá fìwà pẹ̀lú àtorí. But nítorí àwọn preach tí ò normal tó ń sọ fún yín, ẹ gbé wà lọ́lé ọkọ, ẹ sọ pé ẹ ń dáná, ẹ sọ pé ẹ ń fọṣọ, ẹ ń sebẹ̀ tí ẹlòmíín lè bọ́kọ ṣe. Nígbà tẹ́ bá ti ẹ wá rò pé yẹn máa cover òbò dídó, ẹ rò pé yẹn máa cover gbogbo time REM time láàárọ̀ kùtùkùtù tó kó ọkọ máa le, okó ọkùnrin le over six times kílẹ̀ tó mọ́. Wọ́n bá fọwọ́ kẹ̀ wá ló ti rẹ̀ ẹ́, wàá níṣe bóun ló ṣe ń jalẹ́ fún lánàá, ó ti wá rẹ̀ ẹ́ náà, ó lè ṣe. Wọ́n wá sọ pé kínú ọkọ dùn láyéláyé. Oúnjẹ iná kọ́lẹ̀ lọ dá nílé ọkọ. Primary thing ni òbò, òbò yìí ni. So tó bá ti mọ̀ pé kò sówó kò sóbò, palẹ̀ mú ẹrù ẹ kó o kúrò nílé, torí àwọn tó lóko jù wọn sábà lówó lọ́wọ́. Àwọn tó dẹ̀ lóko tí wọ́n lè dóbò jù. Mo ríyàn kan tí wọ́n ń ṣe òun wá rí gbogbo cars, mo rí gbogbo ẹ̀, mo wò báyìí, mo wo ibi tó bó ṣe ṣèdí, ibi tó rùdí sí wọn pé eléyìí kò lè sí nǹkan kan lábẹ́ ẹ̀.
Kò lè sí nǹkan kan lábẹ́ ẹ̀, kì í ṣe pé àwọn ọkùnrin tó bá lówó, tó bá ní okó gidi, wọn ìwọ̀nba níkùn àtìdí máa mọ̀. Ọkùnrin tó bá ní okó tó lè dóbò dáadáa kò ní ní kébè. Níbo ló ti fi ìkébè ti fẹ́ dúró? Ẹ bá ti rọ́kùnrin tó ṣèkébè, tó ń rìn tí gidi díẹ̀ ń gé, wàláhì, àtọ̀tọ̀ ló wà lábẹ́ ẹ̀, àtọ̀tọ̀ ni. Níbo ló ti fẹ́ ṣèdí? Níbo ni gbogbo ọ̀rá àfùrọ̀ ẹ̀ yẹn ti kó? Ó máa ti ha gbogbo ibi tó yẹ kí okó ẹ̀, iṣan okó ẹ̀ kó ti gbórí dáadáa. I am telling you, ọkùnrin tó bá ti ṣèdí, àwọn ọ̀rá àfùrọ̀ yẹn ó ti wà níbi tó yẹ kí iṣan okó ẹ̀ ti gbórí dáadáa. So ọkùnrin, àwọn tó dẹ̀ máa ń sábà ṣèdí, wọ́n máa ń sábà ní búrùjì lọ́wọ́. Ṣe náà máa gapá báyìí, apá wọn ò kí ń délẹ̀. Ìdí wọn báyìí, wọ́n lè tó máa ń gèdì ní party báyìí, wọ́n gèdì ju obìnrin lọ, kò kí ń sókó lábẹ́ wọn. So ìwọ obìnrin tó bá sọ pé o fẹ́ dúró lórí pé kò sówó, kò sóbò, palẹ̀ mọ́ ẹrù ẹ kó máa lọ sílé màmá ẹ. Palẹ̀ mọ́ ẹrù ẹ, kò ní lè ṣẹlẹ̀. Má fún ọkọ ní ṣé epididymis náà ń pè ní, tí ó yẹ pé ẹpọ̀n akọ̀, ẹpọ̀n á lọ déédéé ní akọ̀ déédéé máa ró, a máa fún ní pain gidi. Àwọn nígbà tí okó bá ń le ní ọwọ́ àárọ̀ yẹn, tí ọkùnrin ò bá róbòdò, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ẹpọ̀n á ró. Tó bá jọ́kùnrin tó ń lọ síbi iṣẹ́ gan, orí ẹ̀ ò lè pé, á kàn máa kanra túrà àtijọ́ yẹn ni, á kàn máa kanra túrà àtijọ́ yẹn ni. Kò sẹ́ni tó máa rójú rere ẹ̀ ńlẹ̀. Ní àwọn ìgbà tí o gbúdọ̀ kọ oorun fún ọkọ jù ní okó àárọ̀ ní fẹ̀rẹ̀ ní between 4 a.m. to 6 a.m. Ìgbà yẹn ló le láti kọ oorun pé ò nígbà. Ìgbà yẹn ló máa rántí pé kò fowó oúnjẹ lọ sílẹ̀ lánàá kó tó lọ, ó dáa kó fowó sílẹ̀ náà. Ṣé tí ọkùnrin obìnrin bá ti ṣe kò sówó kò sóbò, kó ẹrù ẹ kó máa lọ sílé ìyá ẹ. Kò ní lè ṣẹlẹ̀, kò ní lè ṣẹlẹ̀. I'm telling you, kò ní lè ṣẹlẹ̀. Kó ẹrù ẹ kó máa lọ sílé ìyá ẹ. As simple as that, as simple as that. Torí àwọn ọkùnrin, ìyá méjì ò gbúdọ̀ jòkú gbẹ wọn. Àwọn kan wọn ò gbúdọ̀ má lówó kó má lóko. Kéèyàn lóko kó má lò ó mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ káràmásìkí owó ju okó lọ. Kéèyàn ní owó kó má ní ẹ, kéèyàn ní okó kó má lówó, ó better ju kéèyàn lówó kó má lóko lọ. So nígbà tí ìyá méjì ò bá dẹ̀ ti jẹ òkú gbẹ ọkọ ẹ torí pé kò lówó, wọ́n wá ní kò sówó kò sóbò. Tí mi bá rí, mi kì í sọ anything tó máa tó, anything tó mọ̀, bóyá jí ìjà ni o, bóyá owó ni o, bóyá anything ni o, tó ti bá ẹ débi wípé o lọ fúnra ara ẹ ya yàrá, o fúnra ẹ fi kọ́kọ́rọ́ tilẹ̀kùn òbó ẹ, má wulẹ̀ dúró sínú ilé ẹ. It's as good as kó o kúrò ń bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó yẹ kó mú obìnrin, even kó ká ọkọ ẹ, ó bímọ síta, tó bá ti lè stand there, kó ẹrù ẹ kó kúrò ń bẹ̀. Má jókòó sínú ilé yẹn. O ò lè jókòó sínú ilé ọkùnrin kó wá gbé ní condition. Kò sí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe nínú ilé, kò lè máa bọ́ ẹ lásán. Ó ní àwọn àbúrò tó bílé lóbìnrin tó lè máa bọ́, tó máa bá túlé ṣe, tó máa bá tọ́jú ilé ẹ̀, tá máa ṣóúnjẹ fún, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tó differentiate yín ni pé kò lè do. So nígbà tí wọ́n bá dẹ̀ ti wà nínú ilé tí ò lè do ẹ, kó kúrò ní ẹ̀, jẹ́ káàbúrò ẹ máa bọ̀, kó wá máa ṣe gbogbo nǹkan tó fi ìpò ń ṣe yẹn, kó dẹ̀ lọ máa fowó dóbò ń ta, àbí kó lọ máa wẹ́lòmíì tó lè fi tó ò ní nídìí owó tó dẹ̀ máa dó wọn ta. In tó bá ti mú wo obìnrin wà nínú ilé tó jẹ́ pé oúnjẹ nìkan ló pàwọ́ àtọkùnrin pọ̀, owó ilé pé ọkùnrin san owó school ló pa yín pọ̀, lọ rent ilé kó lọ máa tọ́jú àwọn ọmọ ẹ̀ tó o ti lè jẹ́ kó bò pa yín pọ̀. Jẹ́ kó mú àwọn àbúrò ẹ̀ tí ìyá ẹ̀ bí, kó máa train wọn, kó dẹ̀ máa bá ṣe gbogbo nǹkan tí wọ́n rò pé òun ṣe. Tó bá dẹ̀ wá fẹ́ dóbò, á bọ́ síta, á lọ dó ẹni tó yẹ pé ó máa káràmásìkí okó ẹ̀, owó wà, owó òsì. Obìnrin ò lè jókòó máa jẹun sọ́kùnrin lọ́rùn, kó máa sanwó ilé, kó máa kó ní pé ó ṣe ẹ̀ ò ní fún lóbò, kó sì kúrò ń bẹ́ẹ̀. Jẹ́ kó lọ mú àbúrò ẹ̀ sọ́dọ̀, kó train àbúrò ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n rò pé òun ṣe fún kábúrò ẹ̀ máa ṣe. Tó bá dẹ̀ fẹ́ dóbò, kó lọ síta, kó lọ wá àwọn tí wọ́n nídìí owó láti dó. Tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ daṣẹ́wó, tó ti gbé price tag lórí òbò ẹ̀, tó ti sọ̀rọ̀ ẹ̀, ó ti sọ òbò ẹ̀ di Asda, ó ti sọ òbò ẹ̀ di olóòṣà market, tó sọ òbò ẹ̀ di Shoprite, gbé òbò ẹ̀ jáde. Àwọn tí òbò wọn ò kí ń ṣe Asda, tó bò wọn jẹ́ charity, tó bò wọn jẹ́ Red Cross, tẹ́ pé wàá wọnú ilé wàá mu ni wọ́n wà ń ta.
Tó jẹ́ pé Red Cross, tó bá lọ síbẹ̀ lọ ra nǹkan, wọ́n tún wọ́n máa bẹ́ẹ̀ pé kó rà á ní charity shop. Tó bò wọ́n jẹ́ charity shop tó pé ìwọ̀nba tó bá ní náà máa fílẹ̀ ńbẹ̀, wọ́n á tún máa sọ thank you. Jẹ́ kó lọ dó wọn ta, kó má kọkùnrin yẹn má burú ẹ̀ sọ́dọ̀, kó máa tọ́ ọkùnrin ẹ̀, kí wọ́n kó sí ẹ jáde, kó lọ tọ́ àwọn ọmọ ẹ̀. Kò sí nǹkan náà ká máa tẹ wọ́n á ní torí pé kò sówó, kò sóbò. Tí n bá rí, mi ò kí ń sọ kò sówó, kò sóbò. Nǹkan tó mú obìnrin yàtọ̀ sí àwọn ọgbọ́n sí family ọkùnrin, òun ni òbò tó wà nídìí ẹ̀. Kò sí nǹkan tó ń ṣe tí àbúrò ọkọ ò lè ṣe fún lóbìnrin, even lọkùnrin. The only thing tó ń ṣe fún tábúrò ọkọ ò lè ṣe fún náà ni òbò tó wà nídìí ẹ̀. Tó bá dẹ̀ ti wá seize òbò yẹn torí kò lówó lọ́wọ́, kúrò ń bẹ̀, jẹ́ kó má burú ẹ̀ sọ́dọ̀, kó máa tọ́ àbúrò ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ dóbò, ó ti sọ pé òbò tiẹ̀ Asda ni, Shoprite ni, gbóná tún ti ń ta nǹkan lẹ́kọ̀ọ́ yìí, Shoprite nìkan ni mo mọ̀, Asda, àwọn òbò tán lọ ń rent ní Lẹ́kì ni wá. Àwọn òbò kan wà tó yẹ pé Red Cross àti charity ni, tí ọkọ máa mú, tí ò dẹ̀ ní ná ní kọ́bọ̀ àbí kó má ná lówó púpọ̀. Sórí owó tó wá tí wọ́n fi jókòó sínú ilé ẹ̀ yẹn, á má burú ẹ̀ sọ́dọ̀, á máa tọ́ wọn, á lè jàǹfààní lọ́wọ́ wọn lórí iwájú. Otherwise, ẹ gbọ́, whatever tó bá ti degenerate débi pé ó pa òbò mọ́, má wulẹ̀ dúró sínú ilé ọkọ yẹn, kó ẹrù ẹ kó jáde. Ire o. Sabarikolo.com, ẹ lọ register bẹ. Ẹ káàárọ̀.